Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oníkálukú súnmọ́ olóyè pápápá ni o. Ẹ̀yin onílù, ẹni sùúrù o. Ẹ bá sọ fáwọn onílù káwọn náà pàlù díẹ̀ kó fi joyè yìí tán. Especially ẹ̀yin oníbàálì yìí, ó yá, ẹ pàlù, ẹ pàlù, ẹ pàlù. Ẹ kúrò lọ́nà, ẹ jẹ́ ká fún kábíyèsí ní máikrófóònù yìí ká lè gbọ́ tí àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń fi àwọn èèyàn joyè, gbogbo èèyàn gbọ́dọ̀ gbọ́. Ẹ̀yin onílù, ẹ pàlù. Ọlọ́pàá kan, ẹ bá wa ṣiṣẹ́ yẹn káwọn onílù yẹn ṣe stop náà. Ẹ fún kábíyèsí ní máikrófóònù yẹn káwọn èèyàn gbọ́ tí wọ́n ń wí. Kábíyèsí o. Bẹ́ẹ̀rẹ̀. Ó yá. Ọlámilékan Ìyáyì. Ẹni tí ó ń joyè lọ́wọ́, màmá wa Salmon Badru ni. Bẹ́ẹ̀rẹ̀ oyè yẹn la ṣe ń jẹ lọ́wọ́. Lẹ́yìn tí bẹ́ẹ̀rẹ̀ aṣọ ẹni tó kàn.
Hello. Hello.
Ó ti ń da fún ẹ láàárọ̀ ọjọ́, ó ń da fún ẹ lọ́sàn-án, á da fún ẹ lọ́jọ́ alẹ́ báyìí o. O ò ní fọmọ jẹ́, o ò ní fẹ́ ayé, ò ní fẹ́ ẹ̀mí ara ẹ jẹ́, ẹ̀mí àákù lórí ẹ̀, wà á pẹ́ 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 pẹ́. Ẹnu pàpà kírun àpótí apá yóò ní tẹ, wà á máa lọ síwájú, wà á máa lọ síwájú ni o. O ò ní dọ́lọ́rẹ̀ yìí o, ọlọ́rẹ̀ iwájú tó ti ń jẹ́ lọ́dọ̀ máa jẹ́. Ẹ bẹ́ẹ̀rẹ̀ ọmọ ọba ni wọ́n pè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.